Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé láti school days mo kì í Tó bá rí ọkọ mi, he's handsome, good looking.
Mo understand. Ó yá.
Ó mọ̀ náà, ó parí òkè ń jẹ́.
Mo trust ẹ, mo pé ìwọ tó tẹ̀ máa ń like ẹran tó tóbi, tó ga báyìí, tó ga báyìí.
Bí mi máa tó dé.
Ah!
Wọ́n á wọ̀rí.
Alàjẹ lunch, alàjẹ lunch.
Baby mi náà lọ dé yìí.
Ah, ọmọ òwúrẹ̀ gan ẹ̀sìn.
Ọ̀rẹ́ yìí.
Ah, ẹ kó sí ìdàrú lórí yìí dàrú. Àlàyé, kí ló ń ṣe? Ṣé tọkọ egungun bá dé, ṣó yẹ kó máa rí ẹ pẹ̀lú arìndìn yìí? Eléyìí ń da tọ́ lẹ́nu, orí ẹ̀ dàrú. Ó já mi lẹ́ẹ̀kan náà nà. Kí ló ṣe ẹ?
Bẹ́ẹ̀ pé mo fine.
Kí ló máa ń ṣe ẹ́, ọkọ mi rè?
Ẹ dúró náà.
Àbáyọ̀mí tèmi nìkan rèé.
Yé, àbí mi ò rí nǹkan tí mo rí like nǹkan tí ń ṣe mí o. Ẹ súnmọ́ báyìí. Ẹ súnmọ́ báyìí yẹn jà, kí ló ń ṣe náà? Ó dẹ̀ ń ta tọ́ lẹ́nu náà.
Kí ló tó máa ń ṣe báyìí, ọkọ mi rèé?
Ẹni pé
Mo dẹ̀ fojú sọ, mo fẹ́ sọ.
Eléyìí ò dáhùn mọ́ mi.
Ìjà yín mọ̀ ni.
Ṣé
Ẹ sọ pé
Ọkọ mi nìyẹn. Ah,
ọkọ ẹ jìjì ni. Ẹ tó fẹ́ gbé ọ lọ jẹ lunch.
Yeah.
Tó fẹ́ lọ bá a jẹ, tó fẹ́ gbé ọ lọ jẹ ṣàwámà.
Fẹ́ bá stone.
Àwọn kan ṣe mí o, mo rógo, wọ́n ti padà lọ̀rẹ́ mi o. Ah, nǹkan ṣe mí.
Kí ni nǹkan tó ṣe ẹ́?
Màá ròyìn fáwọn òbí ẹ, wọ́n sí bàbá Adàbọ̀ yìí. Ah, nǹkan ti ṣe mí o. Nǹkan ṣe mí o.
Yẹ́mi, kí ló tó máa ń ṣe báyìí? Yẹ́mi.
Yẹ́mi.
Èmi fine báyìí tí mò ń náwó fún ẹ, ṣé mi ò fine? Bọ́lá ẹlẹ́gbẹ̀gbẹ́, ṣé mi ò fine báyìí?
Ẹ handsome gan.
Ẹ ṣe jáde.
Ah, handsome boy.
Ó yẹ sọ pé mi ò fine.
Ah, wèrè ló ní ẹ̀ fine ẹ̀yin. Fine boy.